Gbóru la wà. This is driving. Driving to Igangan right now.
Ó kàn pariwo Ìgbòho ṣàlẹ̀.
Correctly. No retreat, no fucking surrender. Yoruba nation.
Ẹni yẹn wọ́n ti fẹ́ mú wọn, wọ́n ti surround ẹ̀.
Now, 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 now. Ake is here.
Ó kàn pariwo Ìgbòho ṣàlàyé bí.
Àwọn akọni, akọni. This movement right now. This movement right now to Igangan to rescue our people. Oòduà gbé wa ti rí. So ẹ bá gbàdúrà gbogbo ilé o. Òru la wà báyìí, à ń lọ sílùú Ìgàngán láti lọ help àwọn èèyàn wa. Ẹ̀tọ́ tiwa làwa ń jà fún. A ṣe torí owó o. Ẹ̀tọ́ wa là ń jà fún. No retreat, no fucking surrender. Yoruba nation now, no going back. This is after 3 lóru. We are driving to Igangan live and direct. You can see driving. See driving, see people here. So many warriors. Ẹ̀sìn náà warriors rẹpẹtẹ. Àwọn akọni tó ń ṣe akọni ẹnu platform. Bàbá akọni létọ̀ wá láti ìlú Ìlọrin. Bàbá lọ́wọ́ àbí báyìí. Àwọn àgbà awẹ́ ti rí wọn. Àwọn akọni ńlá, akọni Oòduà gidi.
Àwọn kan máa gbé wọn sí, a máa dún wọn láì.
Ẹ ti ń gbọ́, ṣe ń gbọ́.
Kò sọ̀rọ̀ pé kìíní kan.
No going back.
We don talk am.
No going back. You go flush there.
Ọlọ́run.
Who tell you say men no dey? Men dey ground.
Tí wọ́n bá bá yà
Who tell you say men no dey? Make una clear road o.
God punish them.
Make una clear road o.
Àì mú wọn báyìí sẹ́ẹ̀.
Make una clear road o.
Ayé ọlọ́pàá
No retreat, no fucking surrender. Yoruba nation now. Now.
Súnmọ́ ká wọnú wọn pa.
Ìta tarabọ̀ yìí yá anybody Fulani. This is our nation. This is our right.
Go enter them.
Fuck them. Who tell you say men no dey? Men dey ground. Òru la wà yìí. After 3, driving to Igangan direct. You can see it.